Òmìnira, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ má rò pé ó gbóná, ó tutù, kó tutù o. Ọmọ ọmọ yín, gbogbo iṣẹ́ ń lọ, ó ń lọ bó ṣe ń lọ. Màmá wọn Onítìrí ń báṣẹ́ lọ. Ẹ má bother, ẹ má worry, ẹ kàn dáwó. Tó bá ti dáwó, gbogbo ẹ̀ ó ti níyànjú. Ẹ má wo, mo ti sọ fún yín, ẹ má worry nípa gbogbo tó bó ṣe ń lọ tẹ́lẹ̀ bọ̀ bó ṣe ń lọ ń sìn. Honesty ni o. Àmọ́ wa ń ṣiṣẹ́ ẹ̀ lọ lójoojúmọ́. Àwọn èèyàn gidi, gbogbo everybody ń ṣiṣẹ́ wọn. Wọn ò dúró de àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n ti ṣe ọ̀tẹ̀ lóríṣiríṣi. Ọlọ̀tẹ̀ dúró lẹ́yìn orí èèyàn méjì mẹ́ta o. Ọlọ̀tẹ̀ pọ̀ ní àárín wa, ìwé má bother nípa wọn. Be optimistic, be great, do good, have God in your heart, in your life, and surely everything will come to pass. Gbogbo àwọn ọmọ àlè, gbogbo àwọn ọmọ ọ̀ràn kíran tó fẹ́ da ìrìn àjò eru àti fi wọn lọ́wọ́ lúwa lọ́wọ́. Ṣùgbọ́n àwa bàbá wọ̀nyí, àwa Queen Bee, èmi Queen Bee, no retreat, no retreat, no surrender. Thank you. No retreat, no surrender. Yes, thank you. No retreat, no surrender. Àṣẹ ìríṣẹ́ ó lọ bẹ́ẹ̀, òyìnbó yẹn ló ó tún kó wa jẹ bí spaghetti. So ẹ̀yin ọmọ òmìnira, ẹ dúró tán o. Kẹ̀dẹ̀ gba kẹgbà Ọlọ́run sínú ọkàn yín, kẹ̀dẹ̀ máa ṣe déédéé, kẹ máa ṣe dáadáa. Ẹ má jẹ́ kó èṣù ń lò yín o, torí a máa délé àtẹ̀tí délẹ̀ lérí. So keep doing the good work. Everybody be optimistic. Don't relent. Ẹ má rò pé kinní kan ẹ gbúrò wa, àwa wà o. Gbogbo ẹ̀ ń lọ, Ọlọ́run ṣe gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ máa parí gbogbo iṣẹ́ náà ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ òmìnira, ẹ má bínú o, kò sí nǹkan kan tó gbogbo ẹ̀ kàn quiet bákan. Èmi ní phone problem, èmi ní o. Otherwise, ẹ máa rí i pé Queen Bee yẹn ó máa ń jánu. Yes, a máa jánu. Yes o, a jánu lásán. À ń sọ tòótọ́, à ń ṣe tòótọ́, à ń ṣe tọlọ́run. Ọlọ́run dẹ̀ máa ṣe tiwa. Àwa àṣebàjẹ́ fọ́mọ anybody. Màmá Onítìrí náà ń ṣe ti Ọlọ́run, kò ṣe bàjẹ́ fọ́mọ ọmọ ẹnì kankan, kò bá anybody jẹ́. So surely her own is gonna be best. Her life will be the best the rest of her life will be the best of her life in the mighty name of Jesus. Gbogbo àwa tá a dúró tán, Ọlọ́run máa dúró tì wá. Gbogbo ẹ̀yin tẹ̀ sì wà ní kọ́nà kan tẹ̀ tí repent, mo fi Ọlọ́run bẹ̀yìn, kẹ́ lọ́ máa repent, kẹ́ lọ́ máa wo bó ṣe, kẹ́ lọ́ mọ, kẹ́ lọ́ túnra mú, kẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe òtítọ́ àti òdodo, ká bẹ̀rẹ̀ sí ṣe, ká team up, ká support. Ẹ jẹ́ ká support Yorùbá Nation is Yorùbá Nation. Kò yẹ kó sí ìyàtọ̀ nínú Yorùbá Nation ti eléyìí àti tìyẹn. Kò sí ìyàtọ̀, kò yẹ kó sí. Tó bá yẹ kankan náà ni wá láti ilẹ̀, tí ò ṣe Fúlàní ni wá, yẹ kí a ṣe ká team up together and do the best, the best of the best. Ká dẹ̀ gbé gbára ní ọwọ́ àwọn amúnisìn, àwọn amúnilẹ́rú, àwọn olè, àwọn oní ọ̀kánjúwà tó ń gbalẹ̀ ayé jẹ́ láti 60 something years lèmi máa count. Ká má ṣe fi tàwọn ní amalgamation sí. Ó ní 60 something kan, ẹ jẹ́ ká fi yẹn sí. Sẹ́yìn ọmọ òmìnira, àtẹ̀yìn tẹ̀ tí ṣe òmìnira, ẹ tètè lọ jí. Get your freedom. Òmìnira means freedom. Get your freedom. Òmìnira is not Mama Onitiri, it's your freedom. Get your freedom now, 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 now. I love you all. Peace. One love, one love, one love. Queen Bee.